To make a promise today that I love you forever.
You left me unannounced.
Ṣé bẹ́ẹ̀ tà sọ yóò ti kú? O ò dẹ̀ fẹ́ mọ́, kò sí nǹkan láàrin mọ́ because ó ti late. Èmi ìyàwó ẹ̀ ń sìn, so mo expect pé picture mi lẹ́ẹ̀kọ́ wà nílé.
Wàhálà lélẹ́yìí o. Ẹnu mẹ́fì sọ fún Ọlárótìmí wípé bàbá ọmọ mi wà láyé, mo fẹ́ gbé ẹbọ fún àlàáfíà ẹ̀.
Akinwale, don't unnecessarily become an ingrate.
Rẹ̀mílẹ́kún help me in any way. Èmi ni mo help ẹ ni mo assist life. I want her to go back to where she's coming from.
Àwọn Yorùbá ní bá ti ṣe Làwí, ẹnìkan kì í yàn ẹ́ lódì. I do not see myself loving another woman again.
But you decided to leave this house and you went away with Kadara.
I'm perfect kò dúró.
Tó bá rò wípé òun wá ọ̀nà láti fẹ́ Rẹ̀mílẹ́kún padà, that is not possible.
Ẹ̀jẹ̀ ọkọ bí bẹ́ẹ̀ kọ́, ọmọ yìí ọ̀dà láàmú ti gbélé lóògùn.
Akèrègbè ló máa ju ebi tá a máa fòkùn sí.
Kí ni mo gbọ́ tó sọ ń sìn? You're just a maid. That is who you are. And that's what you remain.
But the most important thing in this life tí mo mọ̀ ni pé gbogbo obìnrin tó bá ń wá ìlọsíwájú ọkọ ẹ̀ ní láti máa dùn ọkọ ẹ̀ nínú gbogbo ìgbà.
Mo ti ṣetán láti bá gbé ẹbọ yẹn.
Ṣé ìsìn ni Rẹ̀mílẹ́kún ló wá di èpo ẹ̀gúsí tó di wọn àìjírí nígbà tó ọ̀gẹ̀dẹ̀ wo kòkóyè tán ló yẹ kó digi burúkú lójú olóko?
This is my house.
You fucking what?
And I want you to get out of my